Lọ́jọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé tó lọ lọ́hùn-ún, ó ní ìyá gbajúgbajà ajìjàǹgbara fómìnira Yorùbá nni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Sunday Igbòho níyà náà má jáde láyé. Ṣùgbọ́n tó jẹ́ pé ọjọ́ Àbámẹ́ta, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá ni wọ́n ṣẹ̀ṣẹ̀ sìnkú ìyá náà sí ìlú Ìgbòho níjọba ìbílẹ̀ Òrèlópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ ó rántí pé láti ọjọ́ 1 oṣù keje ọdún 2021 tíjọba Nàìjíríà kọlu ilé olóyè Sunday Ìgbòho tó wà lágbègbè Sókà ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́gànjọ́ òru, níbi tí wọ́n ti ba dúkìá bàbá náà jẹ́, tí wọ́n fi ẹ̀mí èèyàn méjì ṣòfò nílé ẹ̀, tí wọ́n sì tún kó àwọn ọmọlẹ́yìn ẹ̀ lọ sí ìlú Àbújá láti mọ̀lé àwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Òní Sunday Ìgbòho torí kó yọ lọ́wọ́ kú òjijì lásìkò kọlù ilé ẹ̀ ló ti sá kúrò Nàìjíríà tó sì lọ farapamọ́ sí ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin Republic. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn èèyàn kan inú rò pé pẹ̀lú bí ìyá Sunday Ìgbòho ṣe kú yìí, tí Sunday Ìgbòho sì jẹ́ olú ọmọ ìyá náà, yóò wálé láti wá ṣe ẹ̀yẹ kẹyìn, láti wá bu yẹ̀pẹ̀ sí ìyá ẹ̀ lójú. Ṣùgbọ́n tí Sunday Ìgbòho kò wá síbi ìsìnkú náà, kódà orí ẹ̀rọ ayélujára ìlú náà ló ti wo ètò ìsìnkú màmá ẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé ó wu ọkùnrin náà láti wá sí Nàìjíríà kó tiẹ̀ ṣẹ̀yẹ kẹyìn fún màmá ẹ̀. Kódà wọn ló fẹ́ sún òkú náà síwájú láti padà sí Nàìjíríà láti wá sìnkú màmá ẹ̀, níwọ̀n ìgbà tó jẹ́ pé ìjọba tó ń wà, ìyẹn ìjọba ààrẹ àná ajagunfẹ̀yìntì Muhammadu Buhari, ó ti kógbá sílé, tó sì jẹ́ pé ọmọ Yorùbá ni ló ń ṣèjọba, ìyẹn ààrẹ Bọ́lá Tinubu. Ṣùgbọ́n o, a gbọ́ pé àwọn tó súnmọ́ Sunday Ìgbòho tí wọ́n mọ bí ìjọba ṣe máa ń ṣe, wọ́n gbà á nímọ̀ràn pé kó jẹ́ kí wọ́n tètè sìnkú ìyá ẹ̀, kó má fòkú ìyá náà ráre, kó sì má ṣe gbìyànjú láti wálé báyìí nítorí pé ó léwu o. Wọ́n ní lóòótọ́ Tinubu lè má fẹ́ gbé kó má ní lọ́kàn, ṣùgbọ́n tó bá wá sí Nàìjíríà tí wọn kò gbé, wọ́n ní wọ́n á sọ Tinubu lẹ́nu pé nítorí pé Sunday Ìgbòho jẹ́ ọmọ Yorùbá ẹni kò ṣe gbé, pàápàá ń gbò jẹ́ pé ìjọba àpapọ̀ ló kéde pé àwọn ń wá. A gbọ́ pé àwọn tó gba Sunday Ìgbòho nímọ̀ràn yìí, wọ́n kìlọ̀ fún pé kó sì jókòó ara ẹ̀ jẹ́jẹ́, wípé ààlà ni yóò fòkù ọ̀lẹ hàn, àti pé tí àsìkò bá ti tó láti padà sí Nàìjíríà, òun fúnra ẹ̀ yóò mọ̀, ṣùgbọ́n kì í ṣerú àsìkò yìí. Èyí la gbọ́ pé ó jẹ́ kí Sunday Ìgbòho padà gba kádàrá, tó sì gbà pé kí wọ́n sìnkú ìyá òun lẹ́yìn òun. Ṣá o, títí dàsìkò tá à ń ṣàkójọpọ̀ ròyìn, lọ́pọ̀ èèyàn ló sì ń ṣàbẹ̀wò sí Sunday Ìgbòho ní ìlú Kútọ́nù lórílẹ̀‐èdè Benin Republic tó farapamọ́ sí láti bá a kẹ́dùn. Lára wọn ni gbajúmọ̀ olóṣèlú ìlú Ìsẹ́yìn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni Ọ̀nàrẹ́bù Shina Peller, tí bàbá náà, ìyẹn ọkùnrin náà, tó sì ṣàbẹ̀wò sí Ìgbòho láti bá a kẹ́dùn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn míì.